دائم.
Ẹ máa ẹ bàbá Khalifa, ẹ wàá máa jẹ́ ọkọ̀ kan nísìn, ó kọ àwọn oògùn jẹ̀mọ́ ẹ̀ ní kíni sọ́ni bárẹ́. Nígbà tẹ́ ń jẹ́ ọkọ̀ ara yín ọ̀tọ̀ nísìn, sọ́ni bárẹ́, ó kọ̀ ọ̀ràn lókùn tẹ́ gbérù tí nǹkan ò gbọ́dọ̀ ṣe, gbogbo òun mọ̀ sun ẹkún ni. Náà
والجوع.
Bàbá Khalifa, wò mí, ẹ máa pánú fún ọmọ tí ń tẹ̀lé yín. Tẹ́ ẹ bá ti lè pánú fún wọn, wọn a máa pín ilé má nífà lórí. Ẹni kí ni wọ́n ṣe? Ẹbí kéwú yóò máa gbà fọmọ ni, àbí yóò dìlé mú, àbí yóò máa lòde?
Bẹ́ẹ̀ni.
Afẹ́yìn àáfàá lé lọ́tọ̀ tó o bá máa gba wòlíì màkà kọ́ máa gbà ká afẹ́yìn ẹni tí yóò mójútó tẹ̀sẹ̀.
Afẹ́ pínṣẹ́.
Wọ́n bá ṣẹ́ jẹ́ nù.
Afẹ́ pínṣẹ́.
Jẹ̀mọ́ ò dààmú o. Ẹ̀yin lẹ́ni wá sọ̀rọ̀ kí ló tó di yín kòrò.
والجوع.
Bàbá, èyí máa pánú, bàbá, ẹ wà máa pánú nísìnyí, ẹ wà máa pánú. Bàbá, bàbá, mo lè sọ pé Ọlọ́run fún mi ní ìbàlẹ̀ àyà ẹni lọ́nà wo gbogbo ọmọ mi tá a lè jẹ lìmọ́mù tí a jọ bíá nígbà mo dáàyè mọ́ṣáláṣí tiẹ̀ ní, àṣàlátù tiẹ̀ ní, ilé kéwù tiẹ̀ ní, ààyè mi bá gbà mí tí n bá há fún ẹ kí wọ́n má ṣe yọ̀tọ̀ mi, àjọ wojú sọ síbi kan náà ni àgá ò ti fàya. Ẹ pínṣẹ́ fún wọn kẹ́dáyè gbádùn ayé. Wòlíì màmá ẹ̀fọ́ sì fẹ́ gba ẹ̀fà yípo ọ̀run náà ti náwó.
والجوع وسهر النزيع لقالي.
Jẹ̀mọ́ ò dààmú o.
نعم.
Bàbá sẹ́yìn kí ló ẹni kí ló tún tẹ̀lé?
والسهر.
Àìsùn wa dé fún yín báyìí, ẹ wàá gun ẹṣin kẹsẹ́. Ẹ̀gbọ́n tí mo wí, gbogbo tẹ́ ẹ ti mọ̀, ẹ tún lọ san pépà rẹ̀. Èyí tẹ́ ẹ ti mọ̀, ẹ forúgbojú wa lọ, torí kò tẹ́ ẹ wà yí àyè challenge ni. Tó bá ti di àfà, ẹ̀yin ọmọ tí ó ṣe wáàsí fún wa, ẹ̀yin kan dúró, ẹ sá bí yà lásán kò tó gbangba sọ̀rọ̀ yẹn nù. Jàmá, èyí á máa fi òmùgọ̀ joyè, yóò fòmùgọ̀ wá ọgbọ́n lọ ni. Èyàn lè má lè ké púpọ̀ kó tó dépò, kò wá nípò ń dàgbà, yóò wá mú ọmọ tó sá prapra, ọmọ tó sá tààrà, tó mọ kéwù, yóò wá mú mọ́ra. Ṣèbí yàrá ni ó ti kọ́, ṣèbí ta lòun ti máa lò ó. Kò sì tó kọ́ náà wọ́n kọ́ ní arákùnrin lèmi wọ́n kọ́ ní tẹ̀kẹ́lẹ̀ kan o, òun náà tún máa bẹ̀rẹ̀, yóò máa ga ni. Ìṣe bí ẹrú là fi gba nǹkan lọ́wọ́ ẹni tó bá ti gbà tó ti di ọlọ́rọ̀. Bàbá bí tó bá kù sí wa lọ tí ń nù wá sí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀gbọ́n, kásìpé ní gbogbo ẹ̀rọ mi báyìí náà ló kù téèyàn fi jòkó láàyè. Ẹ lọ wá ẹgbẹ́ àti ẹ̀ bàbá bá ṣe, ẹ wá lọ gbọ́n bó o lẹ́ ṣe sí i. Torí ẹni kí nìdí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlá àfi kó tó lọ kọ́ ọlá kó tó rí ṣe. Ẹni kí ló dé kọrin yìí jòkó ti bàbá wọn, wọn yìí jòkó ti bàbá wọn, ojú wọn yìí tó bí ẹ ti ṣe, wọn kọ́kọ́ sáyé lọ. Ẹ̀gbọ́n tí mo wí dáadáa wá sí sọ́kí, torí àjọba kan ti ju wa náà ni.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn ẹgbẹ́ ti dúró tì mí tẹ rí láwọn tí wọ́n ṣe, wọ́n ti kọ́ mi lójú àwọn bàbá bàbá bàbá, torí pé njọ́ mi ìmọ̀ràn wọn tìjọba tó rán wọn ṣe àwàlẹ́mí wọn. Ẹ tó kàn wá àrùn bàbá mi ti tó wọ́n mú mi lọ lérò.
بسم الله الرحمن الرحيم.
Jẹ̀mọ́ ìkílẹ̀ àṣẹ mẹ́tí wàhálà fi dé.
Kí ni?
Bàbá ǹjọ́ tó kí n lé ẹ̀mọ́ kéwú tó mi. Jẹ̀mọ́ ẹni kò tọ́ ni. Ntẹ́ mi mà ni mo mọ̀, ẹ̀yin náà mọ̀ ntẹ́ ẹ mọ̀. Ẹ wá mọ̀ ntẹ́ mi ò mọ̀, èmi náà mọ̀ ntẹ́ ẹ mọ̀. Kò sẹ́ni ó mọ̀ nǹkan tá a fọlọ́. Ẹ sì wá dé lónìí, ẹ máa ń jẹ́ kí o gbà fà. Máa yù kọ́ lù abdin.
ما يقال لعبد لما لم تكن مربا. وإنما يقال له لما كنت مذنبا.
Rais, nígbà tá a bá déwájú Ọlọ́run, wọn wá ní máa béèrè kí ló dé tó ọmọ ìrọ̀, kí ló tó pé God dáadáa ntọ́lọ́wọ́ bìí akọ tó ní wá sí láyé kọ́ bàbá àgbàlagbà. Ohun tí ó bìí alẹ́ pé èsè tó yẹ ẹlẹ́sẹ̀, kí ló dé tó ọ̀dà ayé rúkọ́ tó kú.
Kí ló dé? Sẹ̀mí.
Ayé lónìí, àwọn àáfàá ti sọ ní pọ́npọ́. Ẹ̀yin bàbá àbá tẹ̀ bá mọ fóònù tẹ̀, ẹ bì ọmọ ẹni kan gbé àwọn àáfàá sí. Ẹ wo bí ẹ ṣe ń fojú kéwú gbolẹ̀, kéwú tẹ̀yìn sí àgbàdo kẹ́tóríké, tẹ̀ ẹ ṣẹ́gi fún ẹlẹ́hàá kẹ́tóríké, tẹ̀ ẹ kiri ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Kẹ́tó yọrí Kùránì tẹ́lómi lálàsí, kẹ́tó tẹ́ lọ lé ké pẹ̀lú ìyàwó àtọmọ, tẹ́lómi ti di baálé ilé kó tó lọ kéwú, tó ti bẹ́ẹ̀ náà yóò tún máa bá àfa àrùgí pẹ̀lú owó. Ọmọ sí dé, wọ́n fàyà, wọ́n tú láṣìírí kéwú, wọ́n sọ kéwú di jábútẹ́, àlùbáríkà wá sí mọ́.
ما يقال لعبد.
Àwọn tá a jọ́ ọmọ tẹ́ ẹ bí láti lè wà ní tìrìn lọ sí Ògidì.
Bẹ́ẹ̀ni, ńlọrin.
Ọ̀rọ̀ Ìsírẹ́lì nílọrin gbàtọ́ ìbá di ọlọ́jà ara tó máa gbọ̀n, tá a bá jáde lè kí tá a bá ń bọ̀ alẹ́ báyìí, àwọn àbí tá a ti rí omi. Kẹ́nìkan wá dé kó wá ní kí wọ́n ẹnìkan fẹ́ wó gi mọ́ ṣe pé kò ní lálìkì yá mọ́, kí wọ́n bá tọ́ ọba mọ́ máa bá tiẹ̀ lọ mọ́ bá yí aláyé jẹ́.
Bẹ́ẹ̀ni.
لما
Wọ́n àti tàwọn àfáànù.
لم تكن مربا.
Bàbá wọ́n tá sì dá mi dá kìá mọ̀ mọ̀rú àtúnú kúlùkì ǹjẹ́ àníwà bá àníwà.
Sáà níwà.
Èyí bàbá àbálẹ̀ jòkó yìí, káfá kan bá ròde níjọ́, a ní ẹ̀yìn ẹlẹgbẹ́ ẹ̀mẹ́jà lọ, wọ́n fẹ̀mí dà láìlú ẹja tó lọ jàlùbáríkà rẹ̀. Ìwọ nìkan lónìí ọwọ́ òde mọ́yà ọ̀tún dédé náà, gbogbo owó tó lọ nínú àárẹ̀ lọ ìwò. Kò sí sinmi, a níwà síra wa mọ́.
Síwà.
Bí mo ṣe dẹ́rìí pé bíi fún bàbá bàbá pé ẹ̀sùn ẹ̀sùn ẹ̀sùn, tó bá ṣe pé òde mùsíbà ni wọ́n wà lẹ́jú ko.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sùn wọn.
Ẹ̀sùn wọn kò sáyé bí wọn.
ما يقال لعبد لما لم تكن مربا.
Jẹ̀mọ́ ẹ̀ mú wá ẹni tó fowó ojú aago ṣe tó dáa.
Bẹ́ẹ̀ni.
Bọ́ pété mílíọ̀nù lójú aago, owó Ọlọ́run ó gbà ní ohun tí ò bá ti dúró di ọ̀nlé.
الله.
Wàláì tàlá.
Kárí kí ni wàá má gà wá.
وإنما يقال له لما كنت مذنبا.
Àwọn ọ̀rẹ́ ànábì òsì mi ni.
ما يقال لعبد
Ẹ jẹ́ ndé àbàtà mi.
لما لم تكن مريبا.
Ẹ wá sún ẹ̀yìn díẹ̀, ẹ̀yin náà lẹ mú mi kó lé ẹ̀sìn mọ́ kọ̀ǹdíṣàn mi.
وإنما يقال له لما كنت مذنبا.
Mọ̀rọ̀ àtún lè sẹ́. Bá a ṣe jòkó yìí, ǹjẹ́ àti fahọ́n bàtà ara wa jẹ́? Bá àfa kan bá níjọ lónìí, àfa ni ó tù pẹ̀lú ẹnu.
الله.
Ẹ fura.
Ẹ fura, ìràwọ̀ ọmọ kẹ́hún nílò. Ẹ fura.
Ẹ fura.
Ẹ wo tá àfa sẹnu ara wa dà lónìí. Àwa sọ di ìbọn tí ń yìn káwù.
Ewúrẹ́gbẹ́.
Ẹ jọ tí mo lè wí márààrún délẹ̀. Bàbá wa gí wá. Ẹ wo tá a sẹnu ara wa dà lónìí.
Ẹ wò ó.
Ẹ dá mi lónìí.
Ohun tá à ń polówó.
Nílùú Òṣogbo ẹni náà. Àti láàfáà ìmọ̀ ẹ̀jẹ̀ ẹjọ́ ló gbà. Bàbá wa Èkó, bàbá wa ilé wúrà, Allahu Akbar kabira. Èkó sọmọ wa fa ìwádìí tó ní àlàyé kẹrẹ. Ìyá tí ó mẹ́rọ bí máa máa. Tí a bá jọ lóde, wọ́n sì jọ ń lògbà. Lónìí, àáfàá kan ga, èyí tẹ́ fi bá a lògbà, ẹ fẹ́ tẹ́ba nínú gbà ni, ẹ fẹ́ da tiẹ̀ rú pẹ̀lú ẹnu. Wọ́n ṣe wọn àfáà là ń ṣe lónìí, èmi là ń bá ká.
Ẹjọ ẹjọ. Àwọn àfáà lónìí, wàhálà wa ń ṣẹlẹ̀ ní wàhálà kíni? Ẹ dá mi lóhùn. Kò yẹ kó dìjà bàbá bàbá fẹ̀ntà wàhálà súnà ọ̀nà súnà súnà nábì àkọ́kọ́, súnà nábì àkọ́kọ́ ní pé Ọlọ́run lọ wá ìmọ̀, lọ wá kéwú, tó o bá kọ̀ tán wá kọ́ yàn. Kọ́rin ẹ̀jẹ̀ náà pa tètè súnà lónìí, kò sí kéwú lára wọn. Wọn ò lè kọ́ yàn kéwú. Àwọn tó lè kọ́ yàn kéwú gan ni àfẹ́yìn ní súnà. Àwọn gan ni wọ́n fẹ́ kí Ìsìlámù owó. Bàbá mẹ́ta bí wọ́n ṣe dáa tó, ẹ̀yin àbàbà wa dá sí, kánì náà dá sí. Ṣé babaláwo tó dá sí náà ṣáàdù súnà ni? Ẹjẹ́ àlá ó burúkú jù kéèyàn máa kàǹpé súnà kẹ́ wá sí Kùránì láàárín kó má lè ṣe kíni, kó má lè ké.
Ó má lè ké.
Ó ti wó, ó ti wó láti ìpìlẹ̀ nù. Gbogbo tó bá máa lè kò lè dúró.
Allah.
Kí ló dé tẹ́ Yorùbá nàbì má?
Sallallahu alayhi wa sallam.
Kí ráyè máa lọ ọ̀fà.
ما يقال لعبد.
Ẹ̀yin bàbá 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 kí wọ́n wá sí ọ̀fà níjọ́ ni. Hey! Bàbá àgbàlagbà yìí, àwọn ọ̀dọ́ ẹ̀fà ti pé bàbá wo ló fẹ́ sọ̀rọ̀ yẹ àgbàlagbà ni. Bàtí bàbá yìí ń da ìmọ̀ ẹlẹ̀ ní àbọ̀ nílé gogoro.
Ah. Ah.
Àwọn yẹn sì á sì ń gbẹ̀ pé ẹmu bá rò wá o, ẹmu bá rò wá o. Súnà nìyẹn. Káyọ̀ fáwọn ẹni fìlà yẹ àlífà.
ما يقال لعبد
Díẹ̀ díẹ̀ ní ẹsẹ̀ náà.
لما لم تكن مربا.
Jàmbá tó ní kí tún ní súnà.
وإنما
Dá bàbá yìí ká ìṣe. Ẹ bá jáde fún ògbọ́rọ̀ mi, èyí máa lọlé o. Ẹ̀wọ́n ọ̀nà tí màmá ẹ sọ̀rọ̀.
لما كنت صلى الله عليه وسلم.
Àsàlátù ala nabi al-karim. Àtúndí kí ni súnà ànábì? Ẹ dá mi lónìí. Silatu rahim. Ànábì fúnra ara rẹ̀ lára súnà rẹ̀ ó rò mọ̀lẹ́bí rẹ̀ pọ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe mùsùlùmí àmọ́ wọn lọ. Lakum dinukum waliya din. Ẹ̀sìn wọn ni òní bá ṣe kí ni? Ní òní bá ṣe. Èyí ṣe wá gba ẹ̀sìn sí olóhùn oníran mọ́.
Bẹ́ẹ̀ni. Ìyá rẹ̀ ọ̀tọ̀.
Ẹ kọjú síbí. Mùsùlùmí sí mùsùlùmí ọmọ ìyá ni wá, wọ́n fẹ́ kẹ́ kóòtù mi dáadáa. Ẹ̀sìn Islam márùn ni lòpọ̀ rẹ̀ síbẹ̀ kọ́. Kágbóló àtànábì bọ́ ẹsẹ̀ lé ní. Káwá lọ ẹ̀ ká kírun síbẹ̀ kọ́ ni. Ká gbààwẹ̀. Ká yọ sàká. Ká lọ Mẹ́kà. Gbogbo àfáà yóò lè fi kún, wọn ò lè mú kó mẹ́. Torí ànábì ló sọ. Síbẹ̀ kọ́ ni ni. Gbogbo nǹkan yòókù alẹ́ máa ní. Gbogbo tí ìbá ti ṣe ojúlówó nǹkan kò lè ba nǹkan jẹ́.
Alẹ́ mà ni.
Ẹ tún ní kí ni súnà ànábì? Ká lè tọrẹ. Ṣebí ó ní ìwà Islam òní ká sálámà síra wa. Gbọ́dọ̀ tí wàá rí mùsùlùmí lónìí tó lẹ́nìkan ò ṣe nǹkan tó ń ṣe tó bá sálámà ò ní dá lóhùn. Ẹ dẹ́kun torí Ọlọ́run kó láfẹ̀sẹ̀ sí. Ìjọ ọmọ ìyá ẹ̀sìn ńkọ́? Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan nílùú Òṣogbo, ẹ̀ sì sí tíra rẹ̀ fún mi. Jàmọ́ ẹ̀ ní kíni? Ẹ̀ dáhùn. Ṣé tàwáfù tá ànábì ṣe là ń ṣe báyìí? Sọfá àti Márùwà tó sáṣe là ń sá báyìí.
Bó ti sá la sá.
Ṣé tàwáfù ànábì sórí èsì ló ti tàwáfù? Àṣà àpáta ni.
Táìsì rẹ̀.
Ẹni tí ó bá mú bá ànábì ti lọ Mẹ́kà gẹ́gẹ́ wá, yóò lọ mú dígà láti Nàìjíríà, yóò wá wú gbogbo kíní nǹkan mẹ́, yóò wá ku àpáta tá ànábì gẹ́gẹ́ fẹsẹ̀ tẹ̀. Bẹ́ẹ̀ Zamzam ànábì yóò lọ ìsàlẹ̀ kó tó lọ bú ni. Lónìí wọ́n ń pọ́ǹpù ẹ̀ ni. Àwa ń fà káàkiri àbí? Jamra Jamra níbi tá a ti ń sọ̀kò. Ṣé tá ànábì sọ la sọ? Tá à ń sọ àjàkíní, àjàkejì, àjàkẹta, àwọn àti fẹ́rẹ̀ gẹ̀dẹ̀ bí tó kúta bá ti bá ọtí sọ̀kò sí ìlànà ànábì sọ. Tẹ bá dé Àràfá láti bí síbi ọjà yín wà ní ẹtì lè fi Àràfá wà síbi tá ànábì dúró sínú. Àbí àbọ̀dọ̀ wa sọ pé bàtà àti wàá tún ṣe ọ̀hún ò gbàṣẹ́ wa mọ́.
Ọlọ́run ò gbà.
Wọ́n tún òye jàmá falyabudu rabba hadhal bayt. Kì í ṣe lè ń pàṣẹ Ọlọ́run tó nílé ní ẹ lọ sìn falyabudu rabba hadhal bayt.
Àti wá dẹ́sìn rú lónìí. Kí n kọjá mọ́sálásí yín, ẹ̀gbọ́n tí ń wí, kí wọ́n gbọ́ sáfúnilẹ̀, kí wọ́n lè nítò lẹ́yìn yín, òun lọ mọ́sálásí tíá. Tí bá ti kúrò lẹ́yìn yín, ṣé mùsùlùmí mi wà tó ń bẹ? Àkírun lẹ́yìn ara wa mọ́, àfọmọ fúnra wa mọ́, mùsùlùmí kan náà. Ẹ wo ogun tá a fi já ara wa, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́dẹ́gbẹ́lẹ̀, àwọn kan order of service tiwọn ọ̀tọ̀ ní kinní kan. Èwo ni òbòrú Kùránì? Bàbá ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mi ọ̀dọ̀ alájọ́ kan mo ti kẹ́ àbí ẹ̀ dá mi lóhùn. Àwọn ní kí wọ́n ṣe láàrin àwọn zùmùrà, ẹ sì gbà bẹ́ẹ̀ gbà, ẹ̀ dá mi lóhùn. Ìjọmọ̀ ìyanu kí n lọ Markaz, kí n lọ sí wáàsí ìjẹ́kínú.
Ìjọba ìyá.
Kí n lọ dọ̀ àwọn àbáb, kí n lọ sí wáàsí ìjẹ́kínú.
Ìjọba ìyá.
Bàbá fàǹtà àmọ́ sí wáàsí lọ́dọ̀ tèmi, síbẹ̀ kọ́ ni mo mọ̀ wọ́n ní àgbárígìdó ma, èmi náà sì máa ṣe ní ọ̀dọ̀ tiwọn. Èwo lọmọ ìyá sì tẹ́ bàjẹ́ lónìí tí kálukú wa rẹ̀ rú rọ́ká tẹ́lẹ̀ rẹ̀ ru ìmọ̀ wo ìmọ̀ tó ṣe pé ẹni tán lẹ́ ń da yé rú. Ìmọ̀ di èmọ̀, ó di rádaràdá mọ́ ẹ lọ́wọ́. Ó dà jẹ̀mọ́ o, aláàlẹ́ kírun lẹ́yìn ara wa mọ́, ṣé bẹ́ẹ̀ kọ́ ni agbàbẹ́ Nàìjíríà, àwọn tí ì sì ràn bàbá wa Lárúbáwá tá à ń kírun lẹ́yìn wọn, bó o la mà tiẹ̀ jẹ́ mú àǹfààní tiẹ̀ lọ́wọ́ tí ó kírun fún ọ lọ.
Wọ́n lé sùdẹ́sì wò.
Wọ́n ní sùdẹ́ẹ̀sì kò má kò yanjú. Bàbá sá padà sípìlẹ̀, bá padà sípìlẹ̀, àwọn àfáà jọ wọn kóra jọ, àwọn adá ìjọba àmọ́lẹ̀ àtijọba ẹ̀sìn náà fi ní ṣèjà wọn ló fi nú ọmọ Ṣàngó dìjì, ọmọ Ògún ṣe kinní kan, ọmọ Yábíyì, ọmọ Ọlọ́bàtálá tí wọ́n fi dàáfà sáà tó sọ ẹlẹ́bọ dàáfà, àwọn làáfà ni àbẹ́yẹn tẹ wálé kí tẹ̀ ń kọ̀ndẹ́mù wọn. Kò ní tí wọ́n ṣe ń ràn wá bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan ni ṣèbáwọn àfáà ló sọ dé yẹn. Sáàfà tẹ lọ kó ìsà tọ́ àwọn bódégun ọ́ sáà làáfà ni àbá àtà bá ìmọ̀ lórí kan lónìí tá kàn lò ó.
Ẹlẹ́bọ̀jà. Dájọ́ fúnra.
Àwọn àfáà tí ń fa aṣọ ya mẹ́gún lójú tí ń lọ kóòtù, àwọn àfáà tí ń bẹ́ ẹlẹ́bọjà bí àfọ́ sàláàtì tí ń pẹ́ eégún kan ní ṣèkàgbọ́n ṣèkàgbọ́n nílé Ògùn náà, òun àtàfà sàláàtì wà lérí síra wọn. Ó lọ fún àfà sàláàtì ní ọjọ́ 3 pé àfà sàláàtì ó máa bẹ àwọn ògbọ́dọ̀ sọ tó sọ. Àfà sàláàtì ló dáa lọ́wọ́ kó ní ọmọ padà wọ́n. Ó wá dijọ́ keje náà, ǹjẹ́ nìkan ò tiẹ̀ lérí sí à yá ìyá kan yìí bó ṣe lọ́rùn àtúnwọ̀n àti ẹbọ rẹ. Jẹ́mọ́ ọ̀dá mi ló mọ́ ni. Ṣé àwọn làáfàá ni àbẹ́yẹ̀tẹ̀ kàn dé lónìí tí kàn da yẹ́rú? Mùràtù Lìsàn ni mo ti yà lọ. Ẹ má jà fẹnu bàtà ara wa jẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Mùràtù jẹ́ ẹja máa lo iyì fúnra wa.
Ìyá ara wa.
Kí n lè lo iyì bàbá fàǹtà. Kí bàbá fàǹtà wa dójọ kan ní mọ́mọ́ fa èèyàn ní mo lo kàrámà wọn lọ. Olóde tó ti gba iyì jù mí lọ. Olóde tèmi náà ti láàyè jù ọ lọ. Olóde tẹ́yìn náà ti láàyè jù á lọ. Kí ló dà máa fúnra wa ní kàrámà? Ẹ̀yin àfáà mẹ́rin ń gbé àdúgbò kan, ẹ sì sọ́dọ̀tẹ̀, ẹ sọ́dọ̀gùn, àdúgbò dàrú, ó kú bẹ́ẹ̀ sì pàdé Ọlọ́run. Wọn wá pè é sóde mọ́, àwa lọ pẹ̀lú mi. Ẹ wá ní àwa ní o, ọmọ tí ń lọ ilé ọkọ àwa sì là kó ṣe é fẹ́ kó yé ni. Gbàtẹ́ wa kó tẹ ẹja tó kájọ kó mọ nǹkan, wọn ò ní pè níjọ ìyàwó mọ́. Ṣé súná lẹ sọ, súná tẹ ń lé àga? Àsọyẹ ká pè yìí wá, àsáwọn olóṣèlú ẹni náà. Ojú ti gbogbo ìjọba Nàìjíríà, ojú tì wọ́n. Àfẹ́gbọ́n pa àmọ́. Tí ìbá ṣe báwọn àáfàá gan sọ̀tẹ̀, wọ́n yẹ ká lè ní àáfàá ní House of Rep. Àáfàá yá àáfàá pé lọ.
Lọ.
Ẹ wá kọ aṣọ tí ẹ wèrè lọ́rùn, àwọn dà láwọn ẹ̀ wá ń sunkún. Èyí tí ẹ wúlò sẹ́ dé di ẹni. Bá a ṣe pọ̀ tó yìí, àwọn àáfàá ṣé bẹ́ẹ̀ ni. Káwá fìmọ̀ ṣọ̀kan káwá ló dáa náà. Ọ̀yá o, ilé àáfàá báyìí fún alẹ́ yìí abẹ́kọ̀ House of Assembly. Bàbá bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, àmọ́ Kùránì tá a kè fún pé wá, ṣèbá ààrẹ jọ kéde. Ó dáa máa lọ, ṣùgbọ́n ọ̀tún gbúrò ẹ mọ́. Ẹ lọ dìbò fún àwọn wèrè. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ á lẹ́nu. Bàbá, ṣèjọba là ń ṣe. Mo sọ ìgbà tí TV U and I tí wọ́n interview mi. Wọ́n wá ní sáà oríjọba ṣe, mo ní gbogbo Nàìjíríà oríjọba ṣe. Wọ́n ní lọ́nà wo? Mo lọ́mọ tó lọ yunifásitì, ẹ̀ tó ní BSc, ẹ̀ tó ní masters.
Tẹ́ni gbogbo ẹ̀ wọ́n máa gba salary 15,000. Mo ní ìyá rẹ̀ ó ti jèrè rẹ̀, mo ní bàbá rẹ̀ ó ti jèrè ẹ̀. Ṣé tọ́ ọmọ tí wọ́n ṣe tẹ́ fi ń sanjọ́ fún ọ̀run? Àwọn náà máa jà sí pé a fẹ́ ra official car 120 million. La ilaha illallah. Nàìjíríà wọ́n ti dójú ẹ dé. Bí ẹmúlẹ̀ yìí ó kó tírílíọ̀n, ẹmúlẹ̀ yìí ó kó bílíọ̀n bẹ́ẹ̀ ah! A sì ní ọ̀sánwó lù wọ́n sì ń kó. Ẹni tí àwa ní kó lọ dájọ́ ẹni tó gbá díẹ̀ òun gẹ́ wá ṣe kí ni? Ó wá gbé ràkúnmí. Ẹ tẹ̀lé mi ni tó tẹ̀ tẹ̀lé mi. Ẹ jẹ́ wá lo iyì wa àwọn mùsùlùmí ẹja ní náà. Ẹ dá mi lóhùn dáadáa. Ẹ jẹ́ lo iyì wa ká fi boost ara wa. Kí n lo iyì mi kí n fi support àfẹ́tà, kó fi yí tiẹ̀ support mi, kí n support àbọ̀wọ́lábí kó support mi. Irú àlefa tó ṣẹ̀ dé yìí, ẹ̀yin mọ̀lẹ́bí ẹ lo iyì ẹ fi support wọn pé ó ti débẹ̀ nu, ẹ jẹ́ tí ó yàtọ̀ sí ti bàbá rẹ̀. Ẹ jẹ́ agbárùkùrùkù tì mọ̀lídìí lọ́dún ni àfún ọ ní màálù. Ẹ máa sọ fún pàwọn àfa à ń ṣe wòlíì máa dágò kan òru ẹ mọ tẹ̀ ń ṣe. Ohun tí èèyàn máa ṣe lẹ́ẹ̀kan lọ́dún. Bá àdọ́gọ́ wòlíì òbólọ́ máa fọ́ òtí jẹun. Òtún jẹ́ aláfúláṣe. Àwọn ìjọba wa ronú ronú fá. Wọn náà má jáde bọ̀rọ̀, wọ́n sí ọjà lẹ̀. Àwa náà fẹ́ tilé Ọlọ́run. Bò ní sìjábò tiwa. Ẹ fẹ́ lé àrùn lọ, ẹ ti lé tàtì bẹ́ẹ̀ náà kó lè lọ. Tí a bá ti ti lé tàtì bẹ Ọlọ́run ọba, ẹ ti ti sìjábà panu. Ẹ wá lẹ sí ọjà lẹ̀, wèrè nájà, ọ̀bùn nájà, gbogbo nájà, ọjà kún fẹ́rò, ẹni lè Ọlọ́run ká mọ ní mẹ́rin mẹ́rin. Ilé ọ̀rọ̀ láti kó àrùn ni àbíbi tí ò nílẹ̀kùn. Ẹ̀yin tí a máa tẹ̀ ń sọ, ẹ̀yin rádaràda wọn. Kápẹ́lẹ́sìn dùn yìí láàánú ilé Ọlọ́run tẹ́lẹ̀ ká tó ọbẹ̀ asàlùwàlá. Àbá ní sàlùwàlá ni. Ó sì ní iye ẹnu ọ̀nà tó wọ bẹ, ọjà tí ò wá lẹ́nu ọ̀nà tí gbogbo èèyàn wọ bẹ. Ẹ dákun, wọn ní ká máa jìnnà síra wa, à sì ń jìnnà bá jìnnà. Àmọ́ tá a bá ra búrẹ́dì, sáà sọ owó sí yẹn búrẹ́dì yóò lẹ búrẹ́dì sí àná. Ṣe bá fún lọ́wọ́ náà ni? Adámi lọ́wọ́.
ما يقال لعبد لما لم تكن معربا.
Àbí?
وإنما يقال له لما كنت مذنبا.
Jẹ́mọ̀ ibi tí mi ti ṣàdúrà, ẹni kí tún ni jẹ̀mọ́.
نعم.
Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Wọ́n mú rú àtúnmọ̀ọ́sìn ẹ̀yin àfáà mi. Àwọn dàkàtì náà dúró ẹ̀ dókítà dókítà orí wọn pé ó tún lé. Ẹ jẹ́ wa máa lo ẹ kọjú síbí ìṣe dáadáa pẹ̀lú kò tọ́lọ̀ bá tu wá sí. Wọn ò ṣe dáadáa bàbá o. Àwọn olóṣèlú tí ẹ bá dalẹ̀ wọ́n tún da sánmọ̀. Ìta ni ti ń sọ ìkẹ́ sáà ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ èyí ni. Wọ́n fẹ́ máa pín iṣẹ́ fún ọmọ tálíkà. Empower àbí kí ló ń pè é? Àwọn sẹ́nitọ̀ tó wá ń jà sí pé ẹ̀fà náà ní iye báyìí. Ah, iṣẹ́ tí ẹ fẹ́ fún ọmọ báńtẹ́sẹ̀, iṣẹ́ báńtẹ́sẹ̀.
Ṣe oṣù 6.
Iṣẹ́ oṣù 6, àwọn náà tó wá ń fìlì fọ́ọ̀mù. Ẹ̀yin bẹ́ẹ̀ bá dàgbà kọjá sàárà, ànábì ló sọ, tó lè lọ́ọ́ máa jẹ ipò sàárà ní òkú sí. Ń tẹ́ ti dá kọjá. Àwọn ẹ̀ tí ń gun mọ́tò 120 million, mọ́tò 150 million, à ń ralẹ̀ 500 million, àti ìkọ́ nǹkan sí. Èló lè ra sàárè o? Free of charge. Jama, ma fil hayati baqa.
ما في الحياة بقاء.
Bẹ́ẹ̀ni,
ما في الحياة ثبوت.
Gbàrà tẹ̀ tí wọ́n lé bọ̀nà tí ń kí kábíyèsí.
نبني بيوتا وآتما.
Àwọn gbọ́dọ̀ rọ́bà fún mi, bẹ́ẹ̀ rí ọlọ́fà fún mi tí ń jẹ níyà ni.
تخرب تلك البيوت.
Èmi lọ́kọ̀ kan kọ́ tó lọ rọ́ọ̀lù àgbára gbà nǹkan.
يموت كل البرايا.
Bẹ́ẹ̀ni, bàbá wa táwọ́jà.
سبحان من لا يموت.
Al-arifu billah. Lára àwọn tẹni ká mọ̀ wá kọ̀kọ̀ wọn, ọba aláyé wà ń bẹ̀. Gbogbo tí o bá ti fi hàn yín, ẹ má wádìí rẹ̀ káàkiri. Àwọn àtọ́lọ́nà jọ ń sáfù ara wọn.
ما في الحياة بقاء.
Èmi ti gbowó sàrà fáwọn àfa rẹ́gẹ́dẹ́ àlífà ló kọ́ dà níbẹ̀ ni. Ọba Ridwan ọkùnrin takuntakun lọ.
ما في الحياة ثبوت.
Njọ́ tí ọmọ wa lè kí ó sì bẹ́ẹ̀ yàtẹ̀lẹ́ àlejò ọmọ wa.
نبني بيوتا وأتما.